Sɔnbìnrin adájú náà o, má ṣe tí ó bà. Já. Já nya na gblɔ nyɔ ɖe nyɔ di se kwa nika. Kẹlẹ ní ìwà o. Kẹlẹ ní ìwà o. Gbà o, gbà o, gbà o, gbà o. Òdì ní kwani ẹ̀ka yẹn fẹ́ wọn. Ẹ̀ka yẹn fẹ́ wọn. Kẹlẹ adébọ̀dìgà o, dé adébọ̀dìgà o. Kàdé kwani àgàdé ìdíyà o. Ja. Nyɔgba ɖe nyɔ di zo. Tɛnɛ nyɔgba ɖe nyɔ di zo, nyɔgba ɖe nyɔ di zo, wɛ nyɔ bla nyi ɔ bo. Tini ɛmɔ di sɛ gblɔ wo di ni ɛ. Tini ɛsɔ gbɛ di se da wo ble yi ni o. Gblɔ nyɔ di le gba o. Ble wo ni ala ge. Tɛnɛ ble wo ni ala ge. Sɔni mɛ na igba di gba wa de iwula yi wọn. Iwula so wọn de bo ble ba da de. Na wulɔ nyɔ bo ble ba de sa de ìmọ̀ o. Yé ɛ yɔ wo wɛ ɛ ye mu ye mɛ o. Dídé kwani o, kwani o, kwani. Nyɔgba nyɔ di so nyɔ bla nyi ɔ bo. Tàwọn jí wo de mɔ bla ma bo ge. Nyɔ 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 di le. Dina ɛmɔ di da, dina ɛmɔ di da, se wulɔ nyɔ di ni a o. Dina ɛmɔ di se wulɔ di ni. Nyɔ ɛjɛ mɔ di sa wɛ ni ejɛ se de ni mɔ. Tɛtɛ sɔlɔ aji o gbla ba yi do. Ido ma. Nyɔ do di o mɛ kɛnyɛ fɛ mɔ. Nɔta di to de wa kɛnyɛ fɛ mɔ. Ɛna yɛ ajo sa na kɛnyɛ fɛ mɔ ge. Ile kwani o, awuyo, awuyo. Lónìí àgàgé. Sí o dada ya ibo ma, sí o dada ya ibo ma, sí o dada ya ibo. Jẹjẹ bẹ́ẹ̀ mẹ́ o ká tì má bẹ̀ mọ́ wọn. Dídè kwani o, nyọ o. Dídè kwani o, ee ee. Dídè kwani o, o o. Gbàgbọ́ nyi ọ́nà dídè kwani. Yẹ́nà président de Soba, John Doe. Kágbó wọn fi ṣe yẹ báwo ti bá bàá gbò, gbé màdé òun lẹ́sìn bò. Àwọn bò yán bá o. John Doe kpọ́n má di, kájọ́ àgbè náà wúlò mọ́ bílẹ̀sì ìdí ọ̀gbìn inú wọ̀. John Doe kpọ́n kó á di ya o. Ọ̀nà díje kwani. Díje kwani o, kwani o, kwani o, kwani o, kwani o. Ọmọ ìjọ àgẹ̀ ẹ̀jẹ̀ bìlẹ̀ o. President ṣe é gbà wo, é gbà wo nyà yìí. Rájì ìgbà wo báyìí. Ẹ̀ẹ́dà wà á dé zù. Ọmọ nyɛ bọ̀ ṣẹ́gbà. Ewúrà sí ọ̀wẹ́ ẹ̀bla mi ayẹ. Àyè ní bí ọ̀jẹ̀ wọ̀nyí. Wọ́n yọ gbà sàwọ́gò. Sàwọ́gbà kò sàgà. President ṣe dà ní jí gbogbo àti. Mọ̀bílẹ̀ ò mọ̀bílẹ̀ ò sí ṣe mọ̀bílẹ̀ ò yá o. Díje kwa, díje kwa ni. Jẹ́nẹ̀ bá máa dẹ́ mòde. Àgbò bá máa dẹ́ di. Adúgbì bá jẹ́ o. Bá máa dẹ́ gbì bá ní àmẹ́dì o. President Jonas. Wáàsì àbláwọ̀ yán. Bá bí èèyàn. Ẹlẹ́wúrẹ́ dò bàbá wọn yẹn. Bá kàbó, bá tẹ̀lé gbà o. Wọn yẹn bá ŋọ̀ dàgbà o. Wọ́n sì bẹ tẹ̀wọ́ àkùn sí àbúrò àti. Tẹ̀lé ní ìwà o. Yọ dé yàn dígà o, yọ bèrè yọ di o. Ní kó de bangolo. Òyàn sàdí tó ẹ̀ kànyẹ fẹ̀ wọ́n o. Dé mọ̀ dígà o, dígà o, dígà. President kájẹ́ bọ̀ kó. Má gbò wọ̀ blɔ àmúyá. Mọ̀lẹ́ kò blɔ àmúyá. Kájẹ́ bó mọ̀ ya ò blé jèjì. Kájẹ́ bó kò mọ̀ blɔ àti. Jẹ́ nílé wá o. Yé yàn dígà o. Ọ̀nà blɔ nyẹ o jọ́ ló dígà o. Òyàn sàdí tó ẹ̀ kànyẹ fẹ̀ wọ́n. Àbí dídè kwani o, kwani o, kwani o. Ó dídè kwa o. Dídè kwani kànyẹ fẹ̀ wọ́n dé. Wọ́n ìní o wa. Mọ̀tẹ́ ẹ̀sẹ̀ fàyè dé ńlọ di amẹ́rìta ibi. Valérie Taou, président de la jeunesse, sous-préfecture de Guézon. Kódòkó ibùdó àdìo. Alino Obama Junior, président de la jeunesse du Petit Djokwe. Duma Gbla òyìnbí o. Président Mathieu, jeunesse de la sous-préfecture de Djouzon Tawake. Aoussa, Eric Premier, mon président Mathieu Dio. Fédéral New Clément, mon Dieu Dio, New Onesemo. Guéyaman, président de la jeunesse de Totodrou, sous-préfecture. Zẹblẹ, zẹgẹ, zẹgẹ, zẹgẹ. Ayo, ni yóò bá ọgbẹ̀rẹ̀ ọ̀gbọ́n mọ̀ sàgbà ìdè mọ́ blessé etí. Lọ́jọ́ le banquier, président de la jeunesse de Guégloville. Asa o papa. Je navigature, le président de la JNJ de Nazi.
Mo kwla yo gama. Dia. Pays Marie, président de la jeunesse de Dji Plonwan. Akuyo Bayaba. Kepola, président de la jeunesse de Djaoundi. Mo kwla yo. Président Wanzade Fidèle de Siandrou Zibo. Mo kwla yo.
Kẹlẹ ní ilé wa o. Kẹlẹ ní ilé wa o. Wa o, wa o, wa o, wa o. Ndé ni àgàgé. Ibo náà wọ́n yẹ díẹ̀ wípé bẹ́ẹ̀.
Ona wura Samuel tiẹ̀ wúyà esi ẹ. Káṣí wàá wè nana. Dídè kwani o.
Mana bàwí dá. Ọ̀wà gé ìmọ̀wéa.
Èrò sí ọdí sàyè. Ọwọ́ kì í pín ní omi yé. Dàwọn ni àwọn yà ó.
Báwo má wúwa máa wọ́n sàwà ìrọ́bí. Yàrá nílé wa ni o, wa ni o, wa ni o, yà nílé wa o.
Président Pazo Ibe, commandant de la brigade moto de Bouaké. Président Kouados Thibaut, le Zayonnaire. Agbogbo yo.
Iye nya ẹ̀dá Roger. Fàyọ̀ tó fìnà. Tó fìnà àbò fàyọ̀ ọjà kó. Agbóza ìsídùn ọdí. Màbú agbóza ìdísà ìyẹ́ òǹbí o. Màbí àdúrà ẹ̀ bọ̀ ọdí bọ̀ ọgbà. Gbọ́gbà. Kwata adayo o. Bóyá gbọ̀n jẹ́ ìdábìlà o. Yèsè ìfì mẹ́. Ọmọ sọ̀rọ̀ wá wúlọ́ tàbí. Wúlọ́ ṣe kó bá a dìbà wò. Òwúrọ̀ ní ìbòdè wá. Òwúrọ̀ ní ìbòdè ṣàn yìí máa pẹ̀ pọ̀ bò. Ṣe ìta yìí o.
Ṣé fi mẹ́ta yìí o? Kúrẹ̀ yọ̀ gé wúlọ̀ yìí. Ṣé Sabina gé wúlọ̀ yìí? Ṣé ìbá ó ṣe ìgbó mọ́ ọ̀já ó yá o?
Àwọn ẹ̀dá àti ayé ble. Ayé má ní omi ò bẹ́ẹ̀. Kó bà ble, kó bà ble, rọ̀nà ọdún rọ̀jù. Màrí sí àṣẹ o. Ọmọ ẹgbẹ́ ẹ̀jẹ̀ ayé ble bla. Valérie Ero. Ọ̀dọ̀ gbọ̀nyàn yóò gbọ̀nyàn. Kéèyàn àti ẹgbà o. Jíjà àtọ́dé yẹn yẹn, zúwègbọ̀ àdìsàjọ àṣẹ o.
Petit Guéré, nouveau président de la jeunesse de Gowo Zanya. Fún máa bí ọdí ó náà.
Wípé ó náà. Ẹ̀dá máa wò mọ̀ wọ́n. Ẹ̀rọ ni wọ́n máa yẹn fi hàn.
Yíṣu ìgbó mọ́rẹ̀ sì yà ó. Dídè wá o, wá o, wá o.
Ẹ̀rọ